Ogun ńlá ni ló mà dìde sí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé nni, ìyún David Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido, lórí ọ̀rọ̀ tó sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ìyún ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tó sì jẹ́ pé dàsìkò yìí ni wọ́n máa ń gbéná ogun ti ọmọ bíbí ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, tó sì jẹ́ pé òun náà ó ti fariwo bẹnu o ìpè nítorí ọ̀rọ̀ tó ń sọ àti nítorí ìfọ̀rọ̀wérọ̀ tó ń ṣe náà. Wọ́n ti ń lérí, wọ́n sì ti ń dúnkòokò mọ́ òun pé orin tóun fẹ́ kọ ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 24 oṣù kejìlá tó ń bọ̀ yìí, ìyẹn December 24th, ìpè wọn ní jẹ́ kó wáyé, wọn yóò fagilé. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní ariwo ńlá sọ nígbà tí Davido tó ṣẹ̀ṣẹ̀ ṣayẹyẹ ọdún 32, 32 years, tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Níbẹ̀ ni wọ́n ti ń bi léèrè oríṣiríṣi ìbéèrè àti ọlọ́kan-ò-jọ̀kan nǹkan nípa ìgbésí ayé ẹ̀ àti orin tó ń kọ. Lẹ́yìn tí Davido tó ti dáhùn oríṣiríṣi ìbéèrè nípa rẹ̀, orin tó ń kọ àti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀, ní àwọn òyìnbó náà ni wọ́n máa tẹ̀síwájú láti béèrè pé orílẹ̀-èdè tí Davido ti jáde gan fún rẹ̀, èèyàn orílẹ̀-èdè Nàìjíríà, kí ló fẹ́ sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà, kí ló sì fẹ́ sọ nípa ọrọ̀ ajé, èèyàn economy? Níṣe ni Davido kò máa bẹ̀ṣùbẹ̀gbà tó fi fún àwọn òyìnbó náà lésì. Ó jẹ́ kó di mọ̀ pé bọ́n bá ń sọ̀rọ̀ Nàìjíríà tóun ti jáde, pàápàá ọrọ̀ ajé wọn tí wọ́n béèrè lọ́wọ́ òun, ó ní ọrọ̀ ajé náà ó ti polúkúmuṣu, ó sì ti dìdàkudà, èèyàn pé the economic is in shambles. Davido ní ọrọ̀ ajé Nàìjíríà báyìí kì í ṣe nǹkan téèyàn ń délé wí tàbí tó mú orí wù, tó sì ní nǹkan ò fararọ o, bẹ́ẹ̀ ni ara ò rokùn, ara ò rọ ẹdìyẹ lọ̀rọ̀ dà fún àwọn ọmọ Nàìjíríà lábẹ́ ọrọ̀ ajé tó polúkúmuṣu. Ọ̀rọ̀ tí Davido máa sọ rèé tí ọ̀rọ̀ náà fi di ariwo àti wàhálà ńlá, tó di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń gbógun ti ọ̀dọ́mọkùnrin náà wípé kò yẹ kó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn tó sì ń gbógun tì ní àwọn olólùfẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú àwọn míì. Gbajúmọ̀ olóṣèlú ni tó tún jẹ́ pásítọ̀ Reno Omokri, tó ti fìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ọ̀mọ̀wé Goodluck Jonathan, òun náà ó máa gbógun ti Davido wípé kì í ṣe ọwọ́ òsì ló yẹ kí èèyàn fi máa júwèé lé bàbá ẹ̀. Wọ́n ní kò yẹ kí Davido kó lọ yẹ̀yẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ojú gbogbo ayé bẹ́ẹ̀. Wọ́n ní bó ṣe sọ̀rọ̀ náà níbi tí ó gbajúmọ̀ tí gbogbo ayé ń wò ó, èyí túmọ̀ sí pé a kò fẹ́ kí àwọn èèyàn kan wá dá iléeṣẹ́ ńlá sílẹ̀ ní Nàìjíríà nígbà tó ti fẹ̀rù ba orílẹ̀-èdè ẹ̀ jẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ burúkú sí Davido wípé orílẹ̀-èdè tó ti lórúkọ, tó ti dìde, tó ṣe dáadáa fún un, ó wá lọ yẹ̀yẹ́ ẹ̀ lójú gbogbo ayé. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn náà ló ń ṣàtìlẹ́yìn fún Davido. Wọ́n ní kí ló dé tán ń bu fún torí pé ó sòótọ́ ọ̀rọ̀. Wọ́n ní ṣé èèyàn máa ń sòótọ́ ọ̀rọ̀ dáràn ni? Wọ́n ní bó ṣe sọ gẹ́lẹ́ náà lórí. Wọ́n láwọn tó ń bu gán mọ̀ pé ní tí Davido sọ òótọ́ ọ̀rọ̀ ni, bí ọrọ̀ ajé Nàìjíríà ó ti dìdàkudà. Wọ́n wá jẹ́ kó di mọ̀ pé ṣé bó ṣe wá sòótọ́ ọ̀rọ̀ ǹsìn ló ti dáràn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà tó ti ń lágbára, Davido náà máa ti fèsì. Ó jẹ́ kó di mọ̀ pé orin tó ń fẹ́ kọ, ìyún concert tó ń fẹ́ ṣe ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún yìí, wọ́n ti ń gbógun ti òun lórí ẹ̀, wọ́n sì ti ń dúnkòokò pé kò ní wáyé mọ́, tí Davido sì ti jẹ́ kó di mọ̀ pé òun kì í kúkú ṣe pé Nàìjíríà nìkan lòun ti lè kọrin tẹ́lẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó sì ń jà lórí ẹ̀rọ ayélujára di àsìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí.